9 years old.
Ẹ bó la ti wá fẹ́ mọ̀?
Ẹ lè mọ̀.
Àwọn ò lè mọ̀, báwo la ti fẹ́ mọ̀?
Ọ̀rọ̀ náà ni mo sọ fún yín.
Ẹ rà sà.
Òun ni mo ṣe wá bí pé kí wọ́n yẹ ẹbẹ̀ wo pé ó tọ́jú mẹ́ta.
Ọjọ́ ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ bí 70 years, 50.
Wọ́n ti Àwọn ọ̀rẹ́ wa kan from Èkìtì, the Ọ̀ṣátúbẹ̀rù.
Yes.
Ìsàlẹ̀ iná ń gbé.
Ibi náà gbé.
Then Kí then kí ní omi pump kan báyìí.
Wọ́n ti kú. Bàbá yẹn ti Ó nìyẹn.
Ó yìí wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀ sà.
Irọ́ ni, mo rántí pé omi yẹn wà ń bẹ̀. Ó yìí wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀ sà. Ó wà ń bẹ̀.
Àmọ́ fọwọ́ jù Ṣé ní ìjáde náà dà?
Ó wà ń bẹ̀ sà. Omi omi sà, omi. Omi yẹn.
Nígbà àbá jáde báyìí, àwa dúró báyìí. Àgbè. Interesting.
Ah, ó ti pẹ́.
Ká dúpẹ́.
Ó tó ní bàbá yẹn kú.
Bàbá lọ straight.
7 days síra wọn nìyá mi, bàbá yẹn kú. Ìgbà tó bẹ̀rù
Ṣáláńgá dẹ̀ balùwẹ̀.
Ojú sọ́kẹ̀tì wà bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀, then balùwẹ̀ wà báyìí.
Ó wà bẹ́ẹ̀ báyìí. Ó wà bẹ́ẹ̀ báyìí. Ẹ̀rọ sà.
I remember it very well.
Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ 60 lẹ́sọ̀ yẹn sà.
60s, yeah.
Bẹ́ẹ̀ ni sà.
60s.
Ah.
Oh, no. I was born here.
Ọ̀fẹ́ ti ní wàá wọ gan láti o.
Ó dàbọ̀. Ó dàbọ̀. Safe journey, sir. Safe journey.